Mo tún gbọ́ tuntun o, tí mo sì fẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ó jàǹfààní nínú ẹ̀. Ṣé ìwọ máa ń wọṣọ sùn ni àbó máa sùn wò? Wọ́n léwu kan wà nínú sísùn ní hòhò láì wọṣọ sùn. Ṣó o ti gbọ́ nípa ẹ̀ rí, ewu tó rọ̀ mọ́? Bóyá o sì ti ní ìrírí ẹ̀ rí. Farabalẹ̀ kó wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Kí ni tó fà á tó níṣègùn kan tó fi gbẹ́mìí mì bí ó ti ń báyàwó ń yàwó sùn lẹ́kìtì? Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Ṣé ọwọ́ ń yá?
Àdúpẹ́.
Àdúrà ó gbà o.
Àmín.
Iléeṣẹ́ wa ò ní jóná o.
Àmín.
Àdúrà ó gbà o. Ìbéèrè tí ẹ béèrè yìí, ìbéèrè ńlá ni. Kí ló jẹ́ ìbéèrè ńlá?
Ẹ tiẹ̀ ẹ torí àwọn míì tó ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́, ẹ bá ń dákọ yín.
Ẹ ṣeun. Orúkọ tèmi ni Dr. Sharafadeen Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, níbi tí a ti gbé ń sọ oògùn ìbílẹ̀ di ti ìgbàlódé. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ẹ̀yin ará wa, ẹ̀yin tí ẹ ti mọ̀ wá àtẹ̀yin tí ẹ ṣẹ̀ ń gbọ́ wa nígbà àkọ́kọ́, a ò mà ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o, a ò ní gbà, a ò ní kó àgbákò lógo Olúwa.
Àmín. Tó kéèyàn máa sùn ún o, àwọn kan pé kò sí ní tó burú ńbẹ̀, pàápàá nínú ìlú tó mú ooru burúkú yìí. Àwọn kan sì sọ pé ah, kíní ò dá o, ẹ gbọ́.
Ẹ ṣeun olótùú. Ṣe rí, àkọ́kọ́, kò dá kéèyàn máa sùn ní ìhòòhò, kò dá rárá kéèyàn máa sùn ní ìhòòhò. Ó ní àwọn ètò lórí ẹ̀ tá a lè fi ṣe àkàwé bọ́. Kókó èyí tó jẹ́ ètò àlàáfíà ara òun náà ni pé, ṣe rí, àsìkò tó bá sùn ní ìhòòhò yẹn, tó bá tó àsìkò kan, tó bá ń tílẹ̀ bá fẹ́ máa mọ́ bọ̀, ẹ rí i pé atẹ́gùn máa ń fẹ́, atẹ́gùn tó máa ń tutù. Irú àsìkò yẹn tó máa ń fà lára, ó máa ń ṣàkóbá fún ara púpọ̀. Ara wa yóò fẹ́ nǹkan tó bá tutù púpọ̀, nítorí pé ó ní láti máa warm ní gbogbo ìgbà. Bó tí ẹ bá ti sùn tí ò bóra sùn, tó ṣí àyà lẹ̀, tó ṣí ikùn lẹ̀, tó ṣí abẹ́ ẹ̀ kalẹ̀, atẹ́gùn máa ń wọlé ní gbogbo ihò tó wà nínú ara. Ṣé atẹ́gùn tútù yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé, ó máa ń fa òtútù àyà fún èèyàn, tó pé ẹlòmíì á kàn ní pé òun bẹ̀rẹ̀ sí ní àìsàn ikọ́. Then ẹlòmíì wà tó jẹ́ pé ó ní àìsàn pneumonia, tó jẹ́ pé àìsàn pneumonia yìí, òtútù ló máa ń fà á, ó máa ń ṣe àkóbá fún ara púpọ̀. Ẹ wá rí àwọn ọmọ kékeré, tó bá di òru, tí òtútù bá pọ̀ jù fún wọn, ẹ kàn rí pé ọmọ kékeré bẹ̀rẹ̀ sí ní wú ikọ́ ni. Tó bẹ̀rẹ̀ sí ní wú ikọ́ yìí, ó lè bẹ̀rẹ̀ sí ní ibà. Láti ibẹ̀ yẹn lọ, ó lè bẹ̀rẹ̀ sí ní àwọn tá à ń pè àìsàn gìrì. Àìsàn gìrì, bìkọ́ tí n tó ń jẹ́ gìrì náà ni pé wọ́n pè ní convulsion. Ọmọ yìí ó bẹ̀rẹ̀ sí ní dákú. Ẹ wọ àwọn míì tó ọmọ wọn ní autism, ẹ̀rí ẹlòmíì tó àbó tó ní seizure. Àwọn tó ní seizure yẹn, wọn ò ní àmì autism láti bẹ̀rẹ̀, wọn ò ní àmì hyperactivity láti bẹ̀rẹ̀ bọ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn ní ìhòhò, ìhòhò tó wá ń sùn yìí, òun ló fà tó pé òtútù wá rọ́ sí wọn láyà. Òtútù wá rọ́ sí wọn láyà yìí, ó bẹ̀rẹ̀ sí ní di tó bẹ̀rẹ̀ sí ní affect wọn. Ẹ wá rí pé ọmọ yẹn láti ojú oorun, wọn kàn ní pé ó ní gìrìgìrìgìrì, wọ́n bẹ̀rẹ̀ sí fi síbí sí lẹ́nu, wọ́n bẹ̀rẹ̀ sí ní fà lẹ́sẹ̀. Ẹlòmíì, ọmọ yẹn, wọ́n á fi koná pé kó ba lè jí sáyé padà. Òtútù àyà ni. Tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní gbóná púpọ̀, tọ́mọ bẹ̀rẹ̀ sí ní ní ìgbóná, kò dá kí ẹ sáré wá mú tútù pé ọmọdé bóyá ń gbóná yìí o, ẹ jẹ́ ká fi tútù ká dà lé lórí. Ní tó fa tó fi ń gbóná síta yẹn ni wípé nínú ẹ̀, òtútù wà nínú ẹ̀. Ara wa kẹ̀ríkẹ̀, tí ó bá ń tutù nínú, á máa gbóná síta. Tára èèyàn tó pé báyìí pé ó ń gbóná nínú, á máa tutù níta. Ẹni tí ó bá wà nínú oòrùn, tó bá wọlé gìrìgìrì báyìí, tó ara ẹ̀ á kàn sílé ni, bó ti inú ẹ̀ ń gbóná. So nípa báyìí, tí ẹ bá wá sùn ní ìhòhò àbí ó sùn ní atẹ́gùn tútù, á máa fẹ́ sí lára. Ẹ̀wọ̀n tó máa ń lo bí sínífà nìyẹn, bó ṣe ń fẹ́ tó ń fẹ́ tó ń fẹ́ yẹn, ó ń dán rin èèyàn mọ́lẹ̀ ni. Ẹlòmíà lóun sùn gbà míì, ó dẹ̀ pé nǹkan rìn òun mọ́lẹ̀, òun lè gbé apá, òun lè gbẹ́sẹ̀. Òtútù máa ń fà á. Òtútù máa ń fà á. Ìyẹn ni pé á dàbí Àrùbọ̀kọ ọ̀run ló dé.
ní orúkọ ọkọ ọ̀run ló dé.
Òtútù máa ń fà á. Then àwọn kan pè ní, àwọn olóyìnbó pè ní wípé brain ni, wípé bí àwọn brain ó ní stroke, brain stroke wọ́n máa ń pè bẹ́ẹ̀, tó yẹ pé akọ̀dé paralyze láti ọpọlọ ni. So ẹni yẹn tó wá bẹ̀rẹ̀ sí pariwo, ó lè máa pariwo. Ẹgbẹ́ tó jẹ́ Christian máa ní pé, "Ah, Jésù, Jésù, Jésù," láti ojú oorun. Ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ ò ní gbọ́. Tó jẹ́ mùsùlùmí ní wà ní Allahu Akbar, Allahu Akbar, Yà Allah, yà Allah, kò sọ.
yálà.
Ṣùgbọ́n tí kìnìyàn tó bá yá, tí stroke tó yẹ jẹ́ bá padà flow sí káàkiri ara tán, ara á ó dìde. Ní tó máa ń fà á náà ni pé dehydration máa ń fà á, kéèyàn má máa mu omi púpọ̀, kára máa gbẹ. Kára bá ti gbẹ, ẹ̀rí ẹ̀jẹ̀ yẹn, flow ẹ̀ kò ní fast dáadáa. Tó bá ti wá fast dáadáa, tó bá ti wá lọ sí brain, ó máa collapse. So bó ṣe wá ń collapse yẹn, Èyí á kàn déédéé ní brain bíi stroke nígbà míì, dágbé láti bí ojú oorun, á kàn ní stroke yẹn láti bí sleep kìíní yẹn. So á kàn rí pé òun ò lè gbápá, òun ò lè gbẹ́sẹ̀. Nígbà míì, ẹlòmíì á ní pé ọmọ nílé ló wà lókè, ẹlòmíì á ní pé aláǹtakùn ló wà lókè. Náà brain ní kíni ẹ̀ ti gbé ń wá. But mostly tó máa ń sábà fà náà ni pé kára èèyàn gbẹ, kómi má pọ̀ lára.
Àìní omi tó tó lára.
àìlómi tó Lára, bẹ́ẹ̀ ni.
Dehydration.
Dehydration, yes, n tó máa ń fà nìyẹn. So à ń sọ nípa pé kéèyàn máa sùn ní ìhòhò. Àkọ́kọ́ tó jẹ́ àkọ́kọ́ náà ni pé kí ó máa fẹ́ òtútù síyàn láyà. Tó bá ń fẹ́ òtútù síyàn láyà, ó máa ń padà fa àìsàn láti bẹ̀. Then àwọn àgbàlagbà, wọ́n tún wá sọ pé ní àárín òru, àwọn àjọ̀nú kan máa ń rìn.
Oríṣiríṣi ẹ̀mí.
Oríṣiríṣi ẹ̀mí ló máa ń rìn láàárín òru. Báwa ṣe ń ṣe lọ́sàn-án yìí, àwọn máa ṣe tiwọn ní òru. Tó bá jẹ́ bí irú ìlú òyìnbó ń ṣe, jẹ́ pé lásìkò tá a wà lọ́sàn-án yìí, àwọn wà ní alẹ́ ńbẹ̀, àsìkò yẹn náà wọ́n rìn lọ́hùn. Táwọn náà bá tún jí, àwọn yẹn náà tún á farapamọ́. Tó téèyàn bá ti wá sùn ní ìhòhò, wọ́n máa ń kó síyàn lára. Wọ́n bá kó sí onítọ̀hún lára, ọ̀hún yẹn wá ní pé àìsàn oríṣiríṣi máa ṣe onítọ̀hún. Àìsàn tó wá ń ṣe yẹn, wọ́n á ní pé irú àìsàn wo leléyìí, tí wọn ò ní mọ irú àìsàn tó jẹ́. Bí ti ń sìn, ó jẹ́ point kejì tó pé èèyàn gbọ́dọ̀ máa sùn ní ìhòhò. Ẹ wá wo àwọn obìnrin míì, wọ́n ti kàgbákò yìí pé à ń sùn ní ìhòhò, níbi wípé wọ́n á ní pé àwọn kan, àǹjọ̀nú kan ń dé, ó ń bá wọn sùn látọjú oorun.
Ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run, nítorí pé àsìkò àǹjọ̀nú yẹn bá dé, tó pé àsìkò yẹn ni wọ́n lá tán kalẹ̀. Ṣe é pé kò sí àǹjọ̀nú máa ṣe, òun náà gba á bọ́ sáàrin ìtàn ni.
A ṣe bí èèyàn ti ṣe.
A ṣe bí ẹ̀ ṣe ń ṣe. So tó wá di bẹ́ẹ̀, obìnrin mi àwa máa rí wípé òun ní problem wípé àti bímọ. Obìnrin míì á lóun ní problem inú. Ẹlòmíì á ní nǹkan kan máa ń rìn káàkiri inú ara òun. Ẹlòmíì á náà ta òun lọ́fà. Kò mọ̀ dẹ̀ wọ́n pé àfọ́fà ara òun, nítorí pé gbogbo ìgbà ló máa ń sùn ní ìhòhò àti ẹ̀sìn. Ẹlòmíì ń ṣe àárẹ̀ tó pé àárẹ̀ tó ń ṣe yìí, wọn ò mọ kókó tó ń ṣe nínú àárẹ̀ yẹn, but ọkàn rẹ̀ pé irú àárẹ̀ ò lè tó bá ní àwọn kankan ò ṣe á lóun ò lálàáfíà, tó bá ní kankan ò ṣe á lóun ò lálàáfíà, àǹjọ̀nú ti kó sí lára láti ojú oorun ni. Ṣàmì ẹ̀sìn ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Then ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ sọ lórí ẹ̀ náà ni pé ṣé ẹ̀rọ àwọn tó máa ń sàṣeyàn, tó bá sàṣeyàn gbà míì, bí wọ́n bá ṣe ṣíra ẹ lẹ̀ àbí bí wọ́n bá ṣe defend ara ẹ̀ tó ní nǹkan yẹn ni ò ṣe ní ráyè wọlé tó. Ó kì í sìn ẹni tí wọ́n sàṣe tẹ́ni pé ẹ filẹ̀ kí ni ẹ jẹ́ ká sàṣe, tó wá dà ojú oorun á kó òun fúnra rẹ̀, ó ti túra lẹ̀, ìhòòhò ló wà. Tó yẹ kó fẹ́ gba òfúlù ẹ̀ wọlé ni, nǹkan yẹn á wọlé. Tó bá ní kó gbójú ara ẹ̀ wọlé ni, á gbójú ara ẹ̀ wọlé, nítorí pé kí ni ṣíṣí ló ṣí gbogbo ẹ̀ kalẹ̀, kò gáìdì ara ẹ̀. Yàtọ̀ sí ìyẹn náà, ẹ rí i pé nǹkan míì tó máa ń ṣẹlẹ̀ láàárín òru, tó máa ní pé ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, tẹ́lẹ̀ máa bọ́ta báyìí, ó máa jáde ní hòhò ni. So gbogbo eléyìí kò tọ́ kéèyàn máa sùn ní ìhòhò, nítorí pé àìsàn tá a fojú rí ó wà ńbẹ̀, àìsàn tá a fojú rí ó wà ńbẹ̀. Nígbà míì, ẹlòmíín wà, wọ́n máa ń pe kinní kan ní àtinúdénú, tó yẹ pé wọ́n bá fẹ́ lu àwọ̀ èèyàn láti fi ṣaburú. Tí èèyàn bá jẹ́ tó wá ń wẹ̀ ní balùwẹ̀ ní hòhò, ẹ rí i pé àwọn ẹ̀sìn kan ní pé èèyàn fẹ́ wẹ̀ ní balùwẹ̀, kó máa wọ bàǹtẹ́ ni àbí kó wọ pint, kó má wẹ̀ ní ìhòhò, nítorí pé àwọn àǹjọ̀nú kan wà ńbẹ̀.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni tí a fẹ́ sùn náà ní ìhòhò, tí a fẹ́ sùn náà, kó má sùn ní ìhòhò, bí ò tiẹ̀ ju boxer kó wọ̀ ọ́ títí ń sìn. Tó bá lè wọ boxer yẹn, àwọn àǹjọ̀nú tó máa ń gbé àwọ̀ èèyàn wọ̀ tó fi ń ṣe aburú, wọn lè gbé àwọ̀ ẹ̀ wọ̀. Mo sọ nípa pé wọ́n pe kinní kan ní fárífárí. Ṣé fárífárí yẹn, tí wọ́n bá ṣe àwọn ètò yẹn sínú igbá, fún àgbàlagbà ṣe ń ṣe, wọ́n á ó ní ohun tó máa pè sí, wọ́n á ní kó lọ fá orí lágbájá wá. Bọ̀ torí lágbájá yẹn, wọn ò lè rí fá tí ò bá wà hóhò. Tó bá wà ní hòhò, wọ́n á rí orí ẹ̀fà. Èyí tí mo sọ yẹn, àwọn àgbàlagbà, ó ti yé àwọn àgbàlagbà. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ kan tá lè sọ, torí pé àwọn ọmọ kéékèèké ń wo ohun tá à ń sọ yìí títí ń sìn. Ṣùgbọ́n èyí tó dáa jù, ẹ̀yin ará mi, a ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Ogun gbémi ṣu gbémi tọ̀ ní jẹ́ tiwa o. Ẹ má yẹ ká máa sùn ní hòhò, nítorí pé aburú tó ń bẹ ń bẹ ó pọ̀. Ìyẹn jẹ́ ṣókí nípa yẹn.
Ẹ já bọ́ sórí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ti ń bára wọn lò pọ̀ ní ẹlẹ́mìí gbà á, ń bára wọn lò pọ̀ lóòtẹ́ẹ̀lì, ọkùnrin kú, ń bára wọn lò pọ̀ lóòtẹ́ẹ̀lì, obìnrin kú. Ṣé gbogbo ẹ̀ náà ni mọ́gùn?
Ẹ ṣeun olótùú. Ṣe rí, àkọ́kọ́, gbogbo ayé gbà yìí pé nǹkan tó ń jẹ́ mágùn wà, tó jẹ́ pé àwọn olóyìnbó náà wọ́n bá tú sí èdè wọn tó pè ní thunderbolt. Èyí tó ń jẹ́ mágùn, òun náà ni pé tí obìnrin bá jẹ́ obìnrin aláṣemáṣe, tó bá ń wò yìí, tó ń wò yìí, Ọkọ ẹ̀ ó lè fi mágùn sí lára. Nípa mágùn yẹn, kò ń ṣe oríṣi kan, a lè sọ bí oríṣi márùn-ún tó jẹ́ pé àwọn àgbàlagbà máa ń ṣe, tí wọ́n máa ń pè kan ní tẹ̀ṣọ́. Èyí tẹ̀ṣọ́ yẹn ni pé àwọn àgbàlagbà nígbà míì máa ń ṣe fún ọmọ wọn tó wá ti bí ọmọ, tó rí pé ọmọdé yìí, a fẹ́ kó kàwé, a fẹ́ kí ọkùnrin kan ó bá sùn, wọ́n á wá ṣe tẹ̀ṣọ́ sí lára. Tẹ̀ṣọ́ yẹn dàbí kọ́kọ́rọ́ tá a fi ń ti ojú ara obìnrin. Tó bá ti fi tì í, ọkùnrin kankan ò ní lè bá lò pọ̀. Tó bá lè bá lò báyìí, nǹkan ọmọkùnrin wọn máa kú ni. Ètò bá dẹ̀ ṣàgídí kó ń bá sùn, nǹkan ọkùnrin yẹn máa kú. Wọ́n jẹ́ kí ọmọ yẹn ba lè rí ewé ẹ̀, kó ba lè ráyè prepare àgbà ẹ̀ kalẹ̀. Wọ́n á ní àwọn fẹ́ kí nǹkan kan tó máa disturb education ẹ̀ kó ṣe. Ìyẹn jẹ́ bíi tẹ̀ṣọ́. Then èyí tó wá jẹ́ mágùn gangan, òun ni ẹni tó jẹ́ bí ọkọ á ṣe sí ara ìyàwó ẹ̀. Ìyàwó náà ní tó ìyàwó náà máa ń ṣe tí ó máa ń sára ọkọ, tó pé ọkọ ẹ̀, ọkọ ó ní àgbà ìbọ́kọ mi ò ti ṣe mágùn sí mi lára, ọ̀fẹ́ kẹ́lẹ́ mi ó súnmọ́ mi, èmi náà ṣe tèmi náà sí ẹ lára, tí wọn náà lè sún ẹlòmíì tó máa ń ṣe sínú ìgbálẹ̀. Ṣẹ́rí tí onímágùn yẹn, tó bá ti ṣe tán, wọ́n ń ṣe míì sínú ìgbálẹ̀, wọ́n ń ṣe míì sínú pé tọkọ àtìyàwó àjọ lò pọ̀, tó máa fi fẹ́kọ̀ọ́ mu. Tó bá ti jọ lò ó, bí ìyàwó ẹ̀ wà àtìyàwó ẹ̀ tó bá ti kíní ẹ̀ tó bá ti bù sínú tó bá ti fọ́kọ̀ mu papọ̀, ẹni tí ò bàbá yẹn lò nínú ìfọ́kọ̀mu yẹn kò lè súnmọ́ obìnrin yẹn. So ìyẹn wà, mágùn lòun náà. Onígbálẹ̀ wà, èyí tó máa ń ṣe sínú okùn, ṣe àwọn ṣe sínú okùn tóbìnrin bá ti lè dá kọjá, ẹlòmíì ò ní bá. So eléyìí wọ́n fi ń kó obìnrin níjànú. Ẹni tó bá kọjá àyè ẹ̀ tó lọ bá rú ìyàwó ẹni bẹ́ẹ̀, ó ń tọ̀ wọ́n ṣeé ṣe kó kú lórí obìnrin yẹn. Tí ó bá dẹ̀ kú lórí obìnrin lásìkò yẹn, ó lè padà kú later, because àwọn kan àti pé èèyàn ò ní kú lẹ́ẹ̀kan náà. So láti bóbìnrin olóbìnrin sùn, ìyẹn jẹ́ àkọ́kọ́. Tẹ́lẹ̀ kejì, ẹlòmíì wà tó yẹ pé ó ní heart problem. Tó bá ti ní heart problem yẹn, tó bá fẹ́ bóbìnrin ṣe, tó bá ti ṣe, ó ti ṣe ní àṣejù, ìgbà yẹn heart yẹn lè stop, kó má ṣiṣẹ́ mọ́, ká dẹ̀ kú lórí obìnrin yẹn. Irú yẹn náà máa ń fà yín láti fún èèyàn nímọ̀ràn pé ẹ máa ṣe test nípa ọkàn yín, nípa ara yín, láti máa wò pé ipò wo ni ara mi tiẹ̀ wà, nítorí pé ẹlòmíì kó tó gòkè báyìí, ó ti mí gúle gúle gúle. Irú ẹni bẹ́ẹ̀ wá lọ gùn sórí obìnrin, wá lóun fẹ́ ṣe kóun tẹ́ obìnrin yẹn lọ́rùn, kò lè tẹ́ lọ́rùn àfi kó tẹ́ ẹ, if not so, yóò bọ́ sí ọ̀run àrèmábọ̀ níbi ìyẹn nìyẹn. Then ẹlẹ́ẹ̀kẹta tó tún máa ń fà á, òun náà ní nǹkan agbára lọ́dọ̀ ọkùnrin. Tí ọkùnrin bá jẹ́ tó bá ń mu ọtí láti bá obìnrin ṣe, àbí ọkùnrin máa ń jẹ́ tó máa ń mu drug láti bá obìnrin ṣe. Àwọn kan àti pé máa ń mu àwọn oògùn tó máa jẹ́ kí èèyàn lè ṣe, tó pé máa wò pé, ah, wọ́n dé máa ṣe ọmọdé léṣe tí máa ti mu ni, wọ́n á ní kóun ṣe léṣe, á padà ṣe rẹ̀ léṣe. Ẹlẹ́ẹ̀kẹrin ní tó lè fà kọkùnrin ó kú sórí obìnrin, òun náà ní ooru. Ṣé ẹ rí ooru tẹ́ máa ń wò yẹn, tí ẹ bá ń súnmọ́ obìnrin tó bẹ̀rẹ̀ sí ní làágùn, tó ń làágùn yọ̀bọ̀ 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 yọ̀bọ̀, aburú ni, kò dáa. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní làágùn yẹn, inú ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbóná. Bó bẹ̀rẹ̀ sí ní làágùn yẹn, brain yẹn ń sọ fún wípé òun ò wà dáadáa lásìkò yẹn ni. Bó ṣe wá làágùn yẹn, tó bá pẹ́, tó bá làágùn jù, á faint sórí obìnrin yẹn. Tó bá faint, ó lè kú sórí ẹ̀. Kí èèyàn fẹ́ bá obìnrin sọ̀rọ̀, ibẹ̀ ní láti ní ventilation báyìí, ó ní láti ní fáànù, then òun tó ń láti pé ibẹ̀ gbọdọ̀ mú. Ẹ̀rí pé tí èèyàn fẹ́ fún obìnrin, tó kọ́ fẹ́ lọ súnmọ́ obìnrin, kó kọ́kọ́ gbìyànjú kó lọ ṣanra. Tó pé ó fẹ́ ṣe nǹkan sí, kó ṣanra ẹ̀, kàtàkọ́ yẹn kúrò, ara ẹ̀ á sílé, á tún lè ṣe míì. Ṣùgbọ́n kò bẹ̀rẹ̀ sí ní ṣe lọ, máa lọ gò bẹ́ẹ̀, tí ara ẹ̀ bá gbóná jù, tí gbígbóná yẹn bá lọ sínú ọpọlọ, ó máa faint, á dẹ̀ kú. Eléyìí jẹ́ ní tó máa ń fà á tí ó jẹ́ pé kí obìnrin, ọkùnrin ó kú sórí obìnrin. Ẹ dẹ̀ á wo stroke tá à ń wò yẹn. Stroke, ẹlòmíì BP ẹ̀ ó ń lọ sókè, ó ń lọ sísàlẹ̀, ó ń lọ sókè, ó ń lọ sísàlẹ̀. Lọ tó bẹ̀rẹ̀ sí súnmọ́ obìnrin tó wà lórí obìnrin, BP yẹn high, kò dẹ̀ mọ̀ pé ó ti high jù, ó lè ní stroke lẹ́ẹ̀kan náà sórí obìnrin. Tó bẹ̀rẹ̀ sí ní stroke báyìí, stroke kò síbi tí ò lè jẹ́, because oríṣi méjì ni. Èyí tó máa ń block iṣan lọ sínú ọpọlọ yẹn, tó yẹ pé yẹn ló ṣe tó block pátá, tó déédéé dúró, ó lè kú láti ibẹ̀. So kéèyàn ò ní stroke, èèyàn lè ní stroke látòrí obìnrin kó kú ńbẹ̀. So ó ń dá sí pé gbogbo ẹni tó bá ń gbọ́ mi, ká gbìyànjú ká máa wo BP wa dáadáa, ká rí wípé BP wa yìí ó wà normal, ká dẹ̀ máa lo oògùn tí a bá rí pé ó yàtọ̀. Ẹ pé èèyàn bẹ̀rẹ̀ sí ní dàgbà, ìwọ̀nba lèèyàn máa ń ṣe lórí obìnrin. Ẹlòmíràn nígbà tí mo wà ní kékeré, ah, mo máa ń ṣe gan ni. Ah, tó bá ti wá dàgbà, tí ṣe gan yẹn bá ṣì wà lára ẹ, wọ reduce ẹ, má ṣe gan, nítorí pé stroke lè wà fàgbàlagbà, BP lè high at any time fàgbàlagbà. Ìyẹn yẹn fún ẹ̀ nímọ̀ràn pé Ká máa gbìyànjú ká máa pọnmi lẹ̀ dòǹgbẹ, nítorí pé níbi pípọnmi lẹ̀ dòǹgbẹ, ohun tó bá ń ṣèyàn lára, èèyàn á lè take care, èèyàn á lè máa lo oògùn láti máa prevent ẹ̀. Gbogbo ohun tí à ń sọ yìí, tí èèyàn lè prevent ẹ̀ wà. Then èyí tí mo fẹ́ sọ tó yẹ pé fẹ́ fi kágbá ẹ̀ ńlẹ̀ ni pé, ṣé rí gbogbo ọkùnrin tó bá rí ìfà ìbóbìnrin ṣe, tó bá rí ìfà abẹ́, ó máa ṣe ń ṣe bẹ́ẹ̀ pé kò ṣe bẹ́ẹ̀ rí ni. Òun lè máa fi rí pé púpọ̀ àwọn tó máa ń sábà kú sórí obìnrin yẹn, wọn kì í kú sórí ìyàwó tiwọn, orí ìyàwó oníyàwó náà máa ń kú sí. Ní tó ń fà á ni wípé tí èèyàn bá ti rí nǹkan tó yẹ pé ìfà
Wọ́n ń jẹ́ níjẹ fàkíàfàkíà là jẹ́fà.
máa Jẹ́ bẹ́ẹ̀ ni, fàkíà fàkíà là ń jẹ̀fà, bó ṣe rí gangan nìyẹn. So nípa bẹ́ẹ̀ ló máa ń fà á tó yẹ pé ẹ̀rí gbogbo àwọn tó máa ń kú sórí obìnrin yẹn, torí orí ìyàwó oníyàwó náà máa ń sábà kú sí.
Nífà yẹn fi ń fà wọ́n lápò ya.
Ló fi ń fà wọ́n lápò ya. Òun náà àgbàlagbà fi ní pé kò sí tó dáa jù fẹ́ẹ̀yàn kó mójú ẹ̀ síbì kan. Tíyàwó kan ò bá tó ẹ̀, tó wá rí pé mo lágbára ju ìyàwó ẹyọ kan lọ, fẹ́ méjì àbí kó fẹ́ mẹ́ta. Kò sí bó ṣe lè jẹ́ o ò ní nígbà tó ti ṣe tẹ́lẹ̀, tó ti jẹ́ tẹ́lẹ̀, tó bá máa jẹ́ ò ní jẹ́ pé kí àwọn ẹ̀ gé dànù. So nípa báyìí, eléyìí jẹ́ ìmọ̀ràn fún àwọn tẹ́ ń gbọ́ wa nílé pé ká ṣọ́ra láti máa ṣe ibi tí wọ́n jẹ́ pé ooru bá ti ń mú jù, ká má sún mọ́bìnrin ń bẹ̀ o. Ibi tí wọ́n ti jẹ́ pé àwa lo oògùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá lára láti pé kì í ṣe sí, kì í ṣe sí, ká ṣọ́ra pẹ̀lú ẹ̀ o. Ẹni tó bá yẹ ní àìsàn hypertension àbí tó yẹ pé ó ní heart problem, kó ṣọ́ra láti máa ṣe.
Ṣáwọn nǹkan kan wà fún àwọn tó máa ń ní high blood pressure tí wọ́n lè máa lò, tí wọ́n lè máa jẹ, bóyá bí ewé, bí remedy kan tẹ́lẹ̀ kọ́ wọn?
Bẹ́ẹ̀ ni, a ti sọ oríṣiríṣi nínú àwọn ètò wa sẹ́yìn sẹ́yìn. Ìwọ bẹ́ẹ̀ ṣe wá béèrè yìí náà, mo fẹ́ káwọn tó ń gbọ́ wa kan lè jàǹfààní ẹ̀. Ṣe rí àkọ́kọ́ ní àwọn ewé kan tá à ń pè ní ewé ewúro. Ewé ewúro dáa púpọ̀ o, tó jẹ́ yìí pé lẹ́yìn ìgbà tí mo sọ ẹ̀rí bí láṣẹ àti sọ láṣẹ pé ewé ewúro dáa púpọ̀, wọ́n ti wá padà ṣe ní Amẹ́ríkà sìn, company kan ti bẹ̀rẹ̀ sí ṣe tablet ẹ̀. Wọ́n ṣe tablet ewé ewúro nìkan. Mo dẹ̀ sọ nínú àwọn ètò wa níbi kan wípé ewé ewúro ó dáa. Téèyàn bá ní BP, kó má jẹ́ kó máa lo ewé, kó má máa gbó ewúro mu. Tí ò bá ní BP, BP ẹ̀ máa lọ́lẹ̀. Bọ́tọ́ kó ní BP, tó bá bẹ̀ sí gbó ewúro mu, àbá máa fi ń se oúnjẹ, ó dáa púpọ̀. Ewé ewúro ó dáa púpọ̀, ìyẹn bitter leaf. Then another one tó tún dáa fún blood pressure, ẹ rí i pé yunifásitì kan ní Abẹ́òkúta ní Nàìjíríà ń báyìí náà, side ilẹ̀ Ìgbò, wọ́n ṣe documentary lórí ẹ̀ nípa research tó padà ṣe. Òun náà ní ewé sóbò. Ewé sóbò táwọn èèyàn máa ń mu sóbò yẹn.
Hibiscus flower.
Hibiscus flower. Ṣé hibiscus flower yẹn, tí ẹ bá sè, kò ní ẹ bá ṣe ń sè, wọ́n máa rọ́ ṣúgà sínú ẹ̀, kò ṣe ní rọ́ ṣúgà sí o. Tí ẹ bá sè, tó bá mú dáadáa, kó lọ check BP ẹ̀, BP ẹ̀ máa wà, ó máa wà dáadáa. Tí ó ti ń sìn, tí ẹ bá ṣe bẹ́ẹ̀, BP ẹ̀ máa wà, ó máa wà, ó máa stabilize BP ẹ̀. Àgà fún àgbàlagbà, ẹgbẹ́ àjẹ́ sí ní dàgbà, BP ó máa rise, kò yẹ lè wà ní 80, 120 mọ́. Tó bá wo ìfúnpá ẹ̀, at least ó wà ní 130, 135 fàgbàlagbà. But tó bá bẹ̀rẹ̀ sí gbìyànjú, tó bá ń fi ewé ewúro sebẹ̀, tó bá mú hibiscus flower tó fi ń ṣe tíì tó mú, ó ń tọ̀ wọ́n máa wà dáadáa ni. Then àwọn nǹkan wà tó yẹ kéèyàn ó tún jìnnà sí, pé ká jìnnà sí, òun náà ní ṣúgà jíjẹ. Ṣe rí nǹkan dídùn, nǹkan dídùn, ah, poison ni o. Àwọn poison tó pé àwọn àpè ní very sweet, sweet poison ni o. Ẹlòmíì wọ́n gbé Coke lẹ̀, ẹlòmíì wọ́n gbé àwọn juice lẹ̀, àwọn juice yẹn tó pé chemical náà fi ṣe, tí ò ń ṣe natural one. Ẹlòmíì wà tó yẹ pé tó bá po tíì báyìí pẹ̀lú mílìkì rẹpẹtẹ ni, pẹ̀lú ṣúgà rẹpẹtẹ ni, àwọn mílìkì tá à ń mu yẹn, poison ni wọn. Àwọn tíì tá à ń mu yẹn, poison ni gbogbo wọn, tó jẹ́ àwọn chocolate tíì yẹn. Gbogbo eléyìí ò dá fàgbàlagbà. Ẹ wo ìtọ̀ ṣúgà, gbogbo ẹ̀ ń fara mọ́ra ni pẹ̀lú hypertension. Tó tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dàgbà, kó ṣọ́ra fún. Tí wọ́n ti lè ṣọ́ra fún yẹn, ó jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni gbogbo nǹkan tó bá ti wá ní ọ̀rá, gbogbo nǹkan tó bá ti ní ọ̀rá, kágbàlagbà ó ṣọ́ra fún.
Bíi bọ́tà.
Bíi bọ́tà, bíi ẹran màálù, tó ti ń sin àwọn red meat yẹn, kéèyàn ó ṣọ́ra fún, nítorí pé ó máa ń ṣe àkóbá fara ni. Then ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ group ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ọtí. Mo kọ́ síbi kan gbà kan tí mo send sáwọn èèyàn tó wà lórí group wa pé ẹ má mu ọtí rárá rárá, ẹ má yẹ ká mu ọtí rárá rárá. Tí ẹ bá sì ní mu ọtí, ní tó ń kóbá lára pọ̀. Tẹ́tí àti lè mu ọtí, kò ní digest, ó máa wà nínú ara ń bẹ̀ ni, ó dẹ̀ máa pa liver.
Á pa kidney. Tó bá dẹ̀ ti pa méjì yẹn, hypertension máa dé, stroke máa dé. Ká ṣọ́ra fún ọtí ní mímu. Then kéèyàn má máa jẹ́ pé sedentary lifestyle, kéèyàn kan jókòó síbi kan tẹ̀tẹ̀rẹ̀, kó má máa ṣe sport. Kò ní gbogbo ẹ̀ ló máa ṣe sport, but kéèyàn ti rìn lọ, kó rìn bọ̀, kó rìn lọ, kó rìn bọ̀ láàrin bí 30 minutes láàrin wákàtí 2, 30 minutes láàrin wákàtí 4. Ó ṣàti ẹ̀kọ́ bí ó tẹ̀ ráyè tí ò ráyè rárá rárá, bó jẹ́ àárọ̀ kùtùkùtù, kéèyàn ó ṣe exercise, kó rìn lọ 30 minutes, kó tó rọrọ̀ lẹ̀ 30 minutes, kó fi rìn bọ̀. Ṣé ní gbogbo yẹn máa jẹ́ kí ẹ̀jẹ̀ wa kó máa run, á jẹ́ kí á help flow ẹ̀jẹ̀. Eléyìí ò ní jẹ́ kéèyàn ní àìsàn hypertension. Eléyìí jẹ́ n tí a fẹ́ fún àwọn èèyàn wa kí wọ́n lè jàǹfààní ẹ̀. Then mo sọ nípa pé ọ̀rọ̀ kí à ń sọ nípa oorun sísùn. A dẹ̀ ń sọ nípa pé kí ọkùnrin kó mọ̀ bó ṣe máa ṣe láti máa súnmọ́ obìnrin. Ṣé ní gbogbo eléyìí náà fúnra rẹ̀ níbi ìsúnmọ́ obìnrin, òun náà máa ń fa hypertension púpọ̀ o. Ó tó wá rí pé ara ẹ̀ ò le, o ò lálàáfíà lásìkò ìgbà yẹn, àbí òun weak lágbà yẹn, má force ara ẹ láti lọ súnmọ́ obìnrin. Kò ṣeé force ara ẹ̀ yẹn ṣe, àfi tí ẹ máa rí pé ara òun wà òkè láti súnmọ́ bẹ́ẹ̀. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá gbogbo wa, a ò ní rí ogun gbémi ṣu gbémi tọ̀ o. Tí BP bá high, tí sugar bá high, ìpadàbọ̀ ẹ̀ ní àìsàn stroke. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní kú sí ayé kẹ́yà tó kú o.
Àmín.
Gbogbo ìjẹ́ nìyẹn.
Tó ẹ ṣeun, bàbá Aládò bá a ṣègùn olú ìbàrìbà. Ẹ á kọjá lọ láti jẹ́ káwọn èèyàn mọ̀ púpọ̀ sí i nípa àwọn egbòogi ìbílẹ̀, àwọn ewé àtegbò tẹ́ ti lò láti fi ṣe àwọn oògùn àjẹbí idán.
Ẹ ṣeun, olótùú. A ti ṣe àwọn oògùn oríṣiríṣi èyí tó ṣiṣẹ́ fún hepatitis. Tí ẹ bá ní àìsàn hepatitis tó ń jẹ́ àrùn tó máa ń kọlu liver, bóyá liver fat lèèyàn ní o, àbí liver yẹn collapse ni o, a ṣe organic organ power tá a ṣe yìí, oògùn tó ti gba NAFDAC lọ́wọ́ yìí ń sìn ni, tó yẹ pé àwọn èèyàn wọ́n ti lò ó, wọ́n dẹ̀ ti jẹ́rìí sí i dáadáa lórí àwọn ètò wa yìí. Àtẹlẹ́ni tó pè wá láti ìlú Amẹ́ríkà yìí pé wọ́n ní kó ọmọ má lọ sí iléèwé ńgbà yẹn ni, nígbà tó lo oògùn organic organ, ó ti bẹ̀rẹ̀ sí í wà dáadáa o, wọ́n ti gbà sí iléèwé padà o. Nígbà tó padà lọ test ẹ̀ bí ọ̀nà méjì sí mẹ́ta, wọ́n rí wípé hepatitis yẹn ti kú, ó ti pa virus tó wà lára ẹ̀. Wọ́n tó bá ní viral infection tó yẹ pé ó ń affect, tó cause hepatitis, ó affect liver, wàrà oògùn wọn tá a pè ní organic organ, iléeṣẹ́ Holy Peace Herbal Research àwa la ṣe jáde. Ó wà nílùú Amẹ́ríkà, ó wà ní London, ó wà ní Nàìjíríà yìí. Ẹ pè nọ́mbà wa, ẹ rà ń bẹ̀. A tún ṣe àwọn oògùn tí a ṣe tó dáa fún ọkùnrin tí a pè ní òpómúléró àti sàgbàdéwé. Ṣe rí òpómúléró àti sàgbàdéwé yìí, tí ọkùnrin bá lẹ lọ́dọ̀ aya ẹ̀ àbí kò lè ṣe dáadáa, a fún ní oògùn sàgbàdéwé àti òpómúléró, ó ń tàn wá wà lákọ bí ìbọn ni. Ohun tó máa sábà fà kéèyàn má lè ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀, ara ẹ̀ náà ni àgbà, ara ẹ̀ náà ni kéèyàn ní àìsàn hypertension, ara ẹ̀ náà ni kéèyàn ní àìsàn diabetes, prostate náà máa ń fà á. Wọ́n tó bá ti ní àwọn mẹ́ẹ̀ẹ́ta tá a dárúkọ yìí, jọ̀ọ́ kàn sí mi kó o gba àgbo òpómúléró àti sàgbàdéwé, wàá wà lákọ bí ìbọn ni. Tóbi wá tó à ń bẹ lọ́hùn fún ọmọ, a ní Joy Woman àti àgbo amúnútòrò. Àgbo amúnútòrò, mo sọ ń jọ́ sí nípa pé nǹkan 10 sí 12 ló máa ń fà á tí kì í jẹ́ kóbìnrin rí oyún ṣe. Ara ẹ̀ náà ní inú gbígbóná, ara ẹ̀ náà ní infection, ara ẹ̀ náà ní fallopian tube blockages, ara ẹ̀ náà ní àìsàn ẹ̀dà. Ó pọ̀ tó máa ń fà á. Wọ́n tó bá ti wá rí pé òun bẹ lọ́hùn fún ọmọ, jọ̀ọ́ kó o pè mí àbí kó o ra oògùn wa nílùú Amẹ́ríkà àbí nílùú London àbí ní Nàìjíríà ń bí. Nọ́mbà mi tẹ́ máa pè mí sí 07031002744 tàbí 08028121088. Tí yẹn bá ní àìsàn pé ó ń bẹ lọ́hùn fún ọmọ, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ní Joy Woman tá a ti ṣe, tá a ṣe ní capsule, a dẹ̀ ṣe àgbo amúnútòrò. Tí ẹ bá lo àgbo amúnútòrò, tó bá ní nǹkan kò ṣe é, tó bá ti lè lò, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, yóò bímọ ni. A tún wá ní àwọn research tá a ṣe, tá a tẹ̀ sí ń ṣe lọ́wọ́, tá a ti fẹ́ ṣe ìwé lórí ẹ̀ nípa àìsàn cancer. Tí a bá ní àìsàn jẹjẹrẹ, gbogbo ọ̀nà kọ̀nà tó bá gbà wá, a ní oògùn tó máa ń pa oró ẹ̀. A tún ní oògùn ẹ̀rọ tó máa ń ṣe tó yẹ pé tí a máa lo ẹ̀rọ ẹ̀, kò ní ṣe ó ń tọ̀hún. Wọ́n tó bá ti ní pé o fọ́ ọkọ̀ ọmú ẹ, ó ní kókó ń bẹ̀, àbí o ní ìdíyọ tó bá padà di cancer ni, àbí cancer tiẹ̀ inú ló wà ní, gbìyànjú kó o gba ẹ̀rọ aporó jẹjẹrẹ. Pẹ̀lú gbọ́dọ̀ lọ́mọ ẹ wà dáadáa. Ara òkú jáde láti iléeṣẹ́ Holy Peace Herbal Research Center nìyẹn. A ṣe Lego mixture tó máa ń fọ ìdọ̀tí inú, tó jẹ́ blood purifier ni. A ṣe Osconto capsule tó máa ń fọ èérí inú.
Àwa náà la ṣe Hemotrit tó máa ń boost immune system ara, bí àwọn tó ní sickle cell ni o, àbí àwọn tó yẹ pé ó máa ń sábà ní anemia ni, tó àwọn tó máa ń gbẹ ẹ̀jẹ̀ lára ẹ̀, Hemotrit ló máa lò, á wà dáadáa. Bẹ́ẹ̀ náà ni a ṣe abioticin, a ṣe aladosin fún àwọn tó bá ní prostate enlargement. A ti ṣe oògùn jáde lóríṣiríṣi. Nọ́mbà yìí ni kẹ́ ẹ pè fún àlàyé àbí ìmọ̀ràn: 07031002744 tàbí 08028121088. A tún ní àwọn oògùn tá a ṣe tó jẹ́ bí supplement láti máa prevent àwọn àìsàn, nítorí pé prevention is better than cure. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní dá a ní ṣàárẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọ tó bá ní autism, àbí ó jẹ́ pé ọmọ yẹn kò sọ̀rọ̀ ní, pẹ̀lú ògo ẹ pè mí lórí 07031002744. Ẹ mọ̀ pé ewé ń bẹ, oògùn wà nípa ewé àti egbò. Ọlọ́run fún iléeṣẹ́ Holy Peace Herbal Research Center ṣe púpọ̀, nítorí pé bá a ṣe ní ẹ̀kọ́ yìí, a tún dúró lórí ẹ̀kọ́, a tún ń kọ́ ẹ̀kọ́ sí, wá ẹ̀kọ́ sí nípa ìtọ́jú èèyàn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Àmín o. Ẹ ṣeun púpọ̀, bàbá Aládò Báṣẹ̀gun Olúbàrìbá. Àmọ̀rírì bí ẹ ti ń fún àwọn èèyàn ní ìmọ̀ nípa bí wọ́n ṣe lè tọ́jú ara wọn àti bí ẹ ṣe ń fi ìmọ̀ tẹ́ ní láti fi ṣe àgbéjáde àwọn oògùn ìbílẹ̀ tí yóò mú ká lálàáfíà. Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Ẹ pín fídíò yìí kiri kó rìn jìnnà, ká wà lálàáfíà o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on. Give
Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré.